Mi ǹdẹ̀ tí gbà wọ́ọ̀dù fún wọn. Àmọ́ bọ́ àtàfihàn tí àtàwọ́dù tí lórúkọ tí èmi lè fẹ́ fi gbà wọ́ọ̀dù náà lọ́wọ́. Wọ́n làwọn lọ́dọ̀ ọba ìmọ̀. Ẹ lọ yọ wá, ẹ lọ yọ wọ́ọ̀dù tí wọ́n wá. Ṣé wọ́n lẹ́sìn ọ̀sọ̀rọ̀ ni? Ẹni ókè ya program ẹ̀dá kan bá fún bàbá ìmọ̀mù ní program kan. Bàbá Amágàjì lọ gbàṣẹ lọ́dọ̀ bàbá ìmọ̀mù àgbà. Lórí pé wọn ò lè ṣe kankan lẹ́yìn wọn. Ṣá Allah. Ẹ̀dá kan sáà sọ̀rọ̀ àbá. Allahu Akbar. Àbá wa Magaji Ayílára Fadilatu Sheikh Muhammad Isa'ad. Ìhun tí wọ́n sọ nípa owó tó fẹ́ fi gba àwọ́ọ̀dù tí bá ní kí n pariwo ẹ̀fẹ́ lómi etí ẹlòmíì ó dùn. Ẹ pariwo ọlọ́pàá Allahu Akbar. Kí n bá a lè má fa etí ẹlòmíì ya ẹ bá ń gbá àwọ́ọ̀dù wọn wá. Ṣá Allah. Àbá Ọ̀nàrẹ́bù Abdulrasheed, àbá akọ́nimẹ̀tọ́. President ń pírísẹ́ǹtì àwọ́ọ̀dù náà fún yín báyìí. Ṣá Allah. Torí pé tí bàbá ìmọ̀kù bá ti parí wá sí Alfulani Ògbómọ̀ṣọ́ yá. Falyatafaddal mashkura. Bismillah. Ọlọ́jà ní bàbá gbẹ́, bàbá fẹ́mi náà wà gbọ́ àbá. Allahu akbar. Yìí fi bàbá Magaji sísàlẹ̀. Ọlọ́jà ní pẹ́. Náà kótó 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 wá sí. Ẹlẹ́pẹ̀jẹ̀ farabalẹ̀ fọ́rọ̀ ọlọ́ àrùkọ̀ọ̀lá látẹnu bàbá wa àgbà bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن يونس لمن المرسلين إذ أبق إلى الفلك المشحون فساهم فكان من المدحضين. فالتقمه الحوت وهو مليم فلولا أنه كان من المسبحين للبث في بطنه إلى يوم يبعثون.
أنبئت أن رسول الله أوردني.
أنبئت أن رسول الله أوردني.
والعفو عند رسول الله مأمول.
والعفو عند رسول الله مأمول.
ما لنا هداك الذي أعطاك نافلة.
ما لنا هداك الذي أعطاك نافلة.
القرآن فيها مواعظ وتفصيل.
القرآن فيها مواعظ وتفصيل.
لا تأخذني بأقوال الوشاة ولا
لا تأخذني بأقوال الوشاة ولو
أذنب ولو كثرت في الأقاويل.
أذنب ولو كثرت في الأقاويل.
إن رسول لنور يستضاء به.
إن رسول لنور يستضاء به.
مهند من سيوف الله مسلول.
مهند سيوف الله مسموم.
Ọlọ́run dákun máa tán náà dánwò. Àti àdákọ̀ máa ta ti ìbànújẹ́. Ìlú máa sọ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ọlọ́run dákun máa tán ládùúgbò. Sàtì àdákò àtọ̀ ti
Ìbànújẹ́.
Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀.
Ọ̀lẹ ni wá, ìwọ
lálágbára.
Ìgbèkejì
Tó bá lọ́pọ̀lọ́ mi.
Ó di dandan
Ó ti gbọ́dọ̀ kú.
Ẹ̀lẹ́ òkúrò wà látòkè délẹ̀, ilé ẹ̀kọ́ ó sọ nílé
wa. Ọlọ́run dákun máa tán ládùúgbò. Sàtì àdákò máa tán ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀.
Ọ̀lẹ
Wá, ìwọ lálágbára.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحابه أجمعين. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àtọrọ àsàlátù fánàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo kí gbogbo àwọn ìjàmbá àránṣẹ́ Olúwa cooperative ní Ìsẹ́yìn, mo kí wa. Mo kí wa pé a kú ọdún. Ọlọ́run bá lè kẹ́ ọlákọ́mọ́ fi tọdún ní ìṣàṣemọ́ fún wa. Ó wù mí kí n túra ká pọ̀ gan-an nísẹ́yìn. Ṣùgbọ́n àsìkò ti lọ pọ̀. Mo rò pé bá a ṣe pé láago 10, á bẹ̀rẹ̀ láago 10 ni. Èmi ti wá délẹ̀ yìí láago 9:30. Àwọn àlejò sì ti ń dúró dè mí lÓgbómọ̀ṣọ́ báyìí. Ó sì yẹ kí n tún lọ Bàdágìrì lónìí yìí náà. Torí pé mo sì ní wàásí ń bẹ̀. Torí bẹ́ẹ̀ kò ní lè jẹ́ nara tán bí mo ṣe fẹ́. Ọlọ́run kó má ṣàìdúró tì wá, kó gbàǹjọsìn fún wa.
Àmín.
Àkọ́kọ́ ọ̀rọ̀, mo kí bàbá wa Sẹ́yìn ti Ìsẹ́yìn. Ẹja ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Wọ́n èyí ṣe kábíyèsí dáadáa sẹ́yìn ni.
Kábíyèsí o.
Wọ́n bá ṣe pé l'Ógbómọ̀ṣọ́ tí a ní bá a bá dá ọkọ̀sọ̀ wọlé Ògbómọ̀ṣọ́, ilẹ̀ máa ń mì ní tìtì tí ẹja ṣe kábíyèsí dáadáa.
Kábíyèsí o.
Bá a bá dá ọkọ̀sọ̀ l'Ógbómọ̀ṣọ́, á wá sọ pé yíyẹ ní yẹ ní ẹni.
Ayọ̀ bàkálẹ̀.
Irọ́ ní ràdàbà àrọ̀ bá lọ́rọ̀. Aṣọ lè lè kí ìdọ̀tí ọwọ́ làwọn bá àtòkèrè. Mo kí asẹ́yìn púpọ̀ nígbà mo wọlé yìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi tó mà pé àti àwọn bàbá wa púpọ̀ ọlọ́pàá sábà dúró tì mí.
Ahlan wa sahlan.
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi tó mà wípé èèyàn gbọ́dọ̀ kọjá wájú mi ọba kọ́mọ́ kì í ọba. Nígbà tí mo wọlé yìí bọ̀, mo ti ya ààfin Sẹ́yìn ti Ìsẹ́yìn láti kí bàbá pé ẹ kú ilé o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kó má ṣe ẹ̀jẹ̀ àrí kábíyèsí pẹ́.
Àmín.
Bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Sẹ́yìn lápapọ̀. Ọ̀dọ̀ wọn ni wọ́n gbà mí lálejò sí ìgbà mo wọ Ìsẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Orí pé gẹ́gẹ́ bí ìmáàmù ìlú tèmi náà jẹ́, àáfàá ńlá kan bá fi wọ ìlú wa l'Ógbómọ̀ṣọ́ tí ọ̀dọ́dọ̀ mi, ìní bú, ìní lù, àní wí kankan. Ṣùgbọ́n àwọn mọ̀lẹ́mí pé bó ti gọ̀ tó lu wọn ló fi hàn.
وما يجلب الأوطان أو ينساقها.
Èmi èlò ìlú kan má pè mí lọ bẹ̀ kí n má dé ọ̀dọ̀ ìmáàmù ìlú kí n kọ́ kí n tó lọ bí wọ́n pè mí lọ.
تجيء فنون العاديات بأكلم
sí lọ kí wọ́n bẹ̀.
تجيء فنون الهادي بعبلة.
Báàbá àwọn náà bá wo Ògbómọ̀ṣọ́ tó bẹ̀rẹ̀ láàbá ńlá bí ọ̀bá délé wa tó délé ayé rárá á ti mọ̀ pé bí wọ́n ti mọ̀ wé máa yàn lé mbẹ̀.
ومن يضلل الأوطان أو ينسى
Àwọn ìlú àgbà fún gbogbo Ìsẹ́yìn, Ọ̀dọ́kùn Sheikh Abdulhakeem Ọlájọrí, Ọlọ́run kó mọ́sẹ̀ járí wọn pẹ́.
تجيء فنون الهادي بأبلة.
Àwọn náà wọ́n èyí ṣe sẹ́yìn ìjọba ọ̀lẹ̀ mọ́ mọ̀ ní.
وما يضلل الأوطان أو ينسى.
Orí bí wọ́n bá dá ọkọ̀ tèmi Ògbómọ̀ṣọ́ ilẹ̀ ó mì tìtì tì fún sẹ́wọ̀n ẹ̀rọ sẹ́wọ̀n lọ.
وما يضلل الأوطان أو ينسى.
Lẹ́yìn wá àgbà náà, nínú àwọn tá a gbọdọ̀ mọ́ kì í tó ṣe pé bá a bá kí wọn bá a padà s'Ógbómọ̀ṣọ́ wọ́n máa sọ̀rọ̀. Ṣùgbọ́n bí àbá sọ gbogbo ọ̀rọ̀ tí ò bá kí àwọn ilé wọn sọ pé ọmọ bá ti tòlú.
تجيء فنون الهادي بأبلة.
Bàbá wa former CJN, Chief Justice of Nigeria. Bàbá wa Olúkáyọ̀dé Agboola, mo kí àwọn náà púpọ̀, bàbá dáadáa púpọ̀ ni wọ́n. Wọ́n gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ lárugẹ. Bí a nípínlẹ̀ Ọ̀yọ́ ìyànsáwà náà léèyàn. Gbogbo ayé ló mọ̀ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n máa wọ́n bẹ̀ẹ̀. Gbogbo àlà ń fi wọ́n ṣe fáàrí. Ṣùgbọ́n èyí Ìsẹ́yìn ẹni wọ́n ṣe fáàrí àwọn ọmọ ilé yé wa pé ọmọ yín ni wọ́n.
وما يضلل الأوطان أو ينسى.
Bàbá wa Alhaji Chief Kúnmi Mustapha, Kúnmi Mustapha, former PDP chairman ní ìpínlẹ̀ Ọ̀yọ́, mo kí àwọn náà.
تجيء فنون الهادي
Bàbá wa Barrister Ahmed Raji SAN, bàbá dáadáa, nígbà tí wọ́n ń bọ̀ nílẹ̀ yìí mo ti pe àwọn lórí aago pé bàbá o, à ń pọ̀ lu yí o. Bàbá wa sọ fún mi báwo sí ní ọ̀dọ́ wọn ní ìbá ti jẹun àárọ̀.
تجيء فنون الهادي بأبلة.
Mo jẹ́ ẹnjìníà Sàá Fọlọ́nṣọ́. Àwọn ni wọ́n ní Sáà Polytechnic nísẹ́yìn. Mo kí àwọn náà lọ́ọ́ máa ṣe dáadáa fún wọn.
وما يضلل الأوطان أو ينسى.
Wàhálà ìbùsí ọ̀bẹ̀là èèyàn dáadáa aláníyàn rẹ̀. Àwọn náà ò sí lé ní àbá ti délé wọn torí mo ti kàn sáwọn náà pé mọ̀ ń bọ̀. Àwọn gbogbo yìí ò ṣe wá sí ní láì ní òní torí.
وما يضلل الأوطان أو ينسى.
Ọ̀nà ìbọn Abíọ́dún lásìkò former House of Rep member làwọn náà mo bọ́ ọlọ́pàá fáwọn èèyàn ńlá lákẹ́ yìí sẹ́yìn Ìsẹ́yìn ọ̀mọ̀ ní bàjẹ́.
تجيء فنون الهادي بأبلة.
Bàbá wa Ìmáàmù Yusuf Hadi, mo kí àwọn náà pọ̀. Àwọn ní Ìmáàmù Rájí Àwẹ̀ní àti Ànàjà Central Mosque. Ṣé kìí ṣe mọ́sálásí ẹ́? Ṣé mọ́sálásí Sam náà ni? Ọlọ́pàá mọ́sẹ̀ dúró ti wá. Mo kí bàbá àwọn ọ̀nà gbádùn ti ẹni bí ìrànlọ́wọ́ lójú wa.
وما يضلل الأوطان أو ينسى.
Ẹ mọ lè má mọ̀ yẹn mọ̀ máa kúrò wọn ní ìgbọ́n tó bí ẹ bá rí wọn wọ́n máa dá ní pé.
تجيء فنون الهادي
Ìyá wa Alhaja Jẹ̀mílá Moshood Ọládùn ní mo kí àwọn náà. Ọlọ́run kó má ṣàbá dúró tì wọ́n. Lẹ́yìn náà, Alhaji Abdul Fatai Shitu, àwọn ni wọ́n mú sọ́ọ̀mù èyí alẹ́ ẹ̀kọ́, mo kí àwọn náà. Lẹ́yìn náà, ó ti bá àwọn tí wọ́n kọ́ ọkọ̀ wọn fún mi mo kí o.
وما يضلل
Ẹ̀yin tẹ́ ẹ bá rí lómi kí ní àwọn ọ̀sẹ́yìn ni wọn kọ́ kọ́ yín.
الأوطان أو ينسى.
Ọba àlejò alákọ̀ọ́bá tí gbogbo àwọn tí mo kí, gbogbo àwọn tí mi ò kí Ọlọ́run máa ṣe dandan lẹ́yìn náà. Wọ́n náà bá àwọn tí wọ́n darí ètò yìí. Nígbà darí máa kọ́ Ọlọ́run ṣàbá ṣe dáadáa fún yín.
آمين.
Arówó náà.
حياكم الله.
Èyí tí wọ́n ní ká sọ láàárín bí ìṣẹ́jú 5.
حياكم الله.
Wọ́n ní ká sọ̀rọ̀ àǹfààní tí ń bẹ níbi ìbáṣepọ̀ láàrin àwa mùmínì. Ẹ rí ọba àlejò ọlá nínú Al-Qur'an. Ó bá wa sọ̀rọ̀ pé ká máa bára wa ṣe. Ọlọ́run bá wa sọ̀rọ̀ pé ká máa bára wa ṣe. Torí wípé ẹnìkan ò lè dá ayé ṣe láíláí. Lẹ́yìn wálé ayé, wọ́n lóun nìkan ló wọ́n máa bá ṣe. Ó ti rẹ̀ mọ́bì kan, wọ́n máa bá ṣe kò ní í ṣe. Ó lè yàn lẹ́jọ́ máa ṣe. Ó lẹ́ni tó ń bá rà, ó lẹ́ni tó ń bá tà, ó lẹ́ni tó pè ránṣẹ́, ó lẹ́ni tí ó pè wọ́n náà ránṣẹ́. Á jọ máa bára wa ní àwọn àjọṣepọ̀ káàkiri. Ọba àlejò ọlájẹ́ wọn wọ bẹ́ẹ̀ ní Al-Kùránì pé àlè dálé ayé wa ṣe àjọ máa ṣe ni. Ẹ wá wo ní ìsìn nínú àjọṣepọ̀ ọmọ ní agbára pọ̀, òun náà nírú eléyìí tá a jókòó yìí. Àjọṣepọ̀ àwa mùsùlùmí ká kóra wa jọ, kájọ máa fowó pamọ́, ká má bàa jẹ àhámù, ká máa yára wa lówó, ká máa gbówó rẹ̀ láti fi bára wa ṣòwò nínú ẹ̀sìn wa fọwọ́ sí ni, torí pé ẹ̀sìn wa pè léèwọ̀ fún wa pé ká jẹ rìbá. Ṣé pé mo ti límìtì àjọṣepọ̀ yẹn síbi cooperative wa tá a dálẹ̀ ní ìsìn. Ẹ̀sìn wa ṣe léèwọ̀ fún wa pé ká jẹ rìbá, ká gba rìbá. Ẹ gbọ́ dáadáa, ṣé ní gbogbo ẹni tí ọ̀gá ṣe ní cooperative ti yín? Ṣé pé cooperative mùsùlùmí ni ti yín? Kò lówó èlé nú, kò ní rìbá nú, kò ní nǹkan kan nú. Gbogbo ẹni tí ò bá ṣe ní cooperative ti yín, tí ń bá ń ṣe cooperative míì níbi tí wọ́n ti máa gbowó èlé, tí wọ́n ti máa gba interest, tí rìbá máa wọnú ẹ̀. Ìtọ́nà sọ fún ẹni pé kí irú ẹni yẹn kó palẹ̀ mọ́ ẹ̀ láti kó òun wọ̀ yá àtúbọ̀dọ̀ ìjà mọ́ lọ.
Allah.
Bọ́ ọba lè bọ́ lọ́njà máa ṣe irú cooperative lọ. Ẹ̀fọ́ ọgbọ́n dáadáa nínú àwọn tí wọ́n ṣe òbí bíbí ti ìyà láì dámọ̀, òun akọ̀wé cooperative eléyìí, alága cooperative eléyìí, gbogbo ẹ̀yẹ́ ẹ̀yẹ́ executive cooperative eléyìí níbi tí wọ́n ti gbowó èlé. Ọlọ́run ò ní mojú owó yìí tó bá dàgbà máa lọ.
Allah.
Àtàkìlẹ̀ ẹ̀sìn tí ní bọ́ọ̀lù wàhálà tẹ̀ dálẹ̀. Torí bẹ́ẹ̀, ẹ̀yin náà wà ní cooperative ní ẹ̀yẹ kúrò bẹ́ẹ̀ lẹ́rọ̀. Pàtàkì jùlọ ẹ̀yin náà yá mùsùlùmí. Bẹ́ẹ̀ bá kúrò bẹ́ẹ̀, ẹ wọnú inú wàhálà lọ́dọ̀ Ọlọ́run. Àyè náà wá wọ lọ́nà tọ́lọ́wọ́ ọ̀fẹ́ nínú ọ̀nà tọ́lọ́wọ́ àlejò ọlá òfẹ́ ni ká máa gbà rìbá.
Allah.
Ká máa jẹ rìbá. Olùkọ́ ṣe é nìsín, ká gba rìbá, ká jẹ rìbá, ká máa ṣe àjọṣepọ̀ àbí àkójọpọ̀ tí ó mú ká máa gbowó èlé tàbí sanwó èlé. A gbọ́dọ̀ bára wa ṣe. Ṣé ní ká bá fẹ́ bára wa ṣe? Bá a ṣe bára wa ṣe yìí náà. Ṣé bàbá torí káwọn eléyìí ti lápọ̀ yìí ẹ̀ láti kóra wa papọ̀? Àyè ẹ̀kọ́. Gbogbo tó bá tó lè mú aburú wa la gbọ́dọ̀ mú kó láàrin wa. Ọlọ́run ní ta'awanu 'alal birri wat-taqwa wa la ta'awanu 'alal ithmi wal-'udwan. Ọlọ́run tó dé mi àti yín, ó sọ fún wa wípé ìbáṣe wa ó gbọ́dọ̀ ní nǹkan méjì nínú, nǹkan méjì sì gbọ́dọ̀ yọ kúrò ńbẹ̀. Òwe ẹ̀yọ́ cooperative àrùnṣe olúwa ṣe ń gbọ́ àwọn executive dà. Àwọn executive dà.
Àwọn executive ẹgbẹ́.
Ẹ̀yin dà, ẹ máa bọ̀.
Àwọn ọ̀bọ̀.
Ẹ̀yin mo bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Lẹ́yìn bẹ́ẹ̀ máa dà nǹkan wúlò ní ẹ̀yin náà lẹ́yìn sì máa tó.
Ẹ̀tọ́.
Ẹgbẹ́ bá tò, ọwọ́ executive ló wà. Wọ́n bá dàrú, ọwọ́ executive ló ti dàrú.
Ìyàgbọ́ àrùn.
Ẹgbẹ́ rẹ̀ dúró. Ṣé ẹgbẹ́ yìí tẹ́ ẹ kó jọ yìí? Ebi torí sáàbù lẹ́bi kó jọ. Nǹkan méjì gbọ́dọ̀ wà bẹ́ẹ̀, nǹkan méjì sì gbọ́dọ̀ yọ kó bẹ́ẹ̀. Ta'awanu 'alal birri wat-taqwa wa la ta'awanu 'alal ithmi wal-'udwan. Àkọ́kọ́ ni wípé ẹ gbọ́dọ̀ rí wípé iná ń pè ní dáadáa lè ń ṣe pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́.
Ìdí wọn fi kúrò ní cooperative eléyìí tí wọ́n fi wá lọ sí yí ẹ̀ tó wà tó gbọdọ̀ débi kó ṣe pé wíwà náà wọ́n tó ń bá pàdé.
Allah.
Èèyàn bá yáwó owó ẹ̀ tó dá ẹgbẹ́ fún un ní lọ́kù, ẹgbẹ́ fún un ní ọkọ̀ méjì àbí ọkọ̀ mẹ́ta. Ẹ gbọ́dọ̀ lẹ́ẹ̀rí òwò ẹ̀ tó fọlọ́wọ́ ìṣẹ̀lẹ̀ lọ́hùn. Alága pẹ̀sì ra ẹ gbọ́dọ̀ fẹ̀yìn ẹ̀ lélẹ̀ kó tó gbowó. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ pọ̀ bí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ mọ̀ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀ nítorí pé wọ́n ní wọ́n lára ni wọ́n fi wá lọ yìí. Ẹ bá wà torí pé ẹni yẹn ṣẹ̀yìn, ó kásìkò tó yẹ kẹ́ fún lówó ẹ̀ fún lówó ẹ fẹ̀sẹ̀ ẹ̀ lẹ̀ ẹ̀ fún lẹ́tọ̀ọ́ ẹ̀. Ẹ má ní ẹnìkan lára níbi pé yóò owó. Tàràwánú àlẹ́lẹ́rú ẹ ṣe dáadáa pẹ̀lú gbogbo àwọn ọmọ ẹgbẹ́. Wà kẹ́kọ̀ọ́ ẹni bẹ̀rù Ọlọ́run ṣe bẹ́ẹ̀ ṣe. Ẹni ìbẹ̀rù Ọlọ́run kẹ́ ẹ fi ṣe àjọṣepọ̀ tí ń bẹ láàrin ẹgbẹ́ tí bẹ̀rù Ọlọ́run wà bẹ̀. Tẹ́ ẹ̀ bá ti bẹ̀rù Ọlọ́run, ẹ̀ ní rí ètò yẹn kò ẹ bẹ̀rù Ọlọ́run o. Kí ni bẹ̀rù Ọlọ́run? Iná náà bá lè jọ Ọlọ́run fẹ́ lórí cooperative ní ẹ máa ṣe tọ́lọ́run ò fẹ́ ẹ̀yọ́ kò bẹ́ẹ̀. Ẹ̀yẹ́ káàrí yìí clear. Ẹ̀yẹ́ káàrí yìí clear. Ṣé rí? Mo rò pé àyà ọ̀rọ̀ mi yé ẹ̀bẹ̀rù Ọlọ́run o. Bẹ́ẹ̀ bá bẹ̀rù Ọlọ́run pẹ̀lú àwọn èèyàn yìí, àwọn èèyàn yìí ni wò ní kẹ́ wà ní káàkiri bá dẹ̀ kí á mọ̀ ọ̀rọ̀. Àwọn èèyàn ní kẹ́ wà ní káàkiri náà. Ẹ má ní wọn lára níbi à ń gbowó, ẹ sì má ní wọn lára níbi à ń gbà á padà lọ́wọ́ ọmọ ẹgbẹ́ ọ̀rọ̀ lọ́rùn. Ẹ má halẹ̀ mọ́ wọn. Bẹ́ẹ̀ bá ní ẹ bá wọn halẹ̀, ẹ bá wọn halẹ̀, ẹ fún kálukú tiẹ̀. Ẹ má torí gbọ́dọ̀ rẹ̀ ẹni fún lẹ̀, ẹ má torí gbọ́dọ̀ tà yín, ẹ má fún lẹ́tọ̀ọ́ ẹ̀. Gbogbo tó bá jẹ́ tó kálukú ẹ fún òun ni àlùbíyà wà taqwa. Wala ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Ẹ bá wọ̀ yẹ dáadáa. Al-ithmu wal-'udwan. Ẹ má bára yín ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀. Ẹ má bára yín ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀. Eléyìí ṣe làwọn tó gbà lọ́wọ́ mi sí. Ẹ má bára yín ṣe níbi ẹ̀ṣẹ̀ o. Ẹ jìnnà sẹ́ṣẹ̀ níbi àjọṣepọ̀ yín. Wal-'udwan gbogbo tó lè mú ọ̀tá wá láàrin yín ni kẹ́ ẹ jìnnà sí. Ẹ gbọ́dọ̀ ní àwọn kan láàrin yín tí wọ́n á máa bá yín yanjú aáwọ̀ tó bá ṣẹlẹ̀ láàrin yín kí wàhálà má bàa ṣẹlẹ̀ láàrin yín. Lẹ́yìn ẹ̀, èyí tí mo fẹ́ fi kalẹ̀, ọ̀rọ̀ tí mo kọ́ lẹ̀ pọ̀ gan. Àkókò mi, mo sì lápẹ́tàìsì ọ̀rọ̀ lónìí pọ̀ gan ni.
Àyà kọ́wọ́ Àyè ní àlejò ńlẹ́.
Àyè ò sí. Ẹyọ méjì, ẹyọ kan tó kù tí màá fi kún fún yín tó máa lo Ògbómọ̀ṣọ́. Òun ni wípé ṣẹ́rí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ yìí, ẹ tún ẹ̀mí wọn ṣe, ṣùgbọ́n ẹni tó fẹ́ tẹ̀mí èèyàn ṣe ẹ̀mí tiẹ̀ náà gbọ́dọ̀ dà. Ẹ̀gbọ́n tí mo ní ẹ̀ dáadáa. Ṣẹ́rí báyé ṣe dàrú tó tẹ̀ ń wọ́n yìí, ẹ̀mí àwa tá à ń gbáyé lè ò dá mọ́ ayé fi bàjẹ́. Tí wọ́n bá ń bọ̀ ń pàdé ẹgbẹ́, ó yẹ kẹ́ ẹ láàfáà kan tí wọ́n máa fi bẹ̀rù Ọlọ́run ṣe wáàsí. Kì í ṣe pé tí wọ́n máa ṣe wáàsí mo wí o, tí wọ́n máa fi bẹ̀rù Ọlọ́run ṣe wáàsí. Tí wọ́n máa fi bẹ̀rù Ọlọ́run ṣe wáàsí, kí wáàsí yẹn ṣe ní kó lè ní ìlàpá lọ́dọ̀ àwọn tí wọ́n ń gbọ́. Ẹ má bá bá òmù tí wọ́n bá wá sọ̀rọ̀ Ọlọ́run kò lè yé ẹnì kankan. Wọ́n yà kó ṣe pé ìwí ní lẹ́nu ẹ̀wọ̀n máa má dùn bí ìwí sí lẹ́nu tó láti mú tí ọ̀rọ̀ rẹ̀ ní yéèyàn. Ẹ máa fi àwọn àbá kan bá ń sọ̀rọ̀ Ọlọ́run, ẹ má pe àbá àti ṣe sì ná. Bẹ́ẹ̀ bá ti mọ̀ pé ṣe sì ná, ọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ rẹ̀ ò ní yéèyàn. Àbá àtẹ̀bá náà fẹ́ orí àdíjà kan ní títà lú ẹ má pè é. Bẹ́ẹ̀ bá pè fún àwọn ọmọ ẹgbẹ́ sọ̀rọ̀ Ọlọ́run kó ti yà àwọn náà yà.
يا خادم الجنس كم تشبع بخدمتي.
Ó fẹ́ yín lórí Ọlọ́run.
أتترك
Inú ọ̀rọ̀ ayé tí ẹ̀yà kéèyàn rí nǹkan kan kò mọ́ láyé, òun ni báwa tá à ń gbélé ayé lónìí, ẹ̀mí wa ti bàjẹ́.
فيه خسران.
Àwọn láàrin náà ń pè ní ìjọba tó ń ra ìjọba tẹ́ ẹrù dé tẹ́ ẹrù tó wọ́n kó owó wá náà, ẹ̀mí tí wọ́n náà Ọ̀dà.
أتطلب الكفر مما فيه خسران.
Ẹ̀yin executive cooperative lẹ́yìn náà tẹ̀ ṣe dáadáa láwọn ọmọ ẹgbẹ́ ẹ̀mí yíyọ ọ̀dà.
أقبل على الروح واستكبر فضائلا.
Ẹ̀yin executive náà láàárín ọmọ ẹgbẹ́ yìí bá tọ́rọ́ lọ́tà ẹ̀mí yìí ti bàjẹ́.
أقبل على الروح واستكبر فضائلا.
Ẹ̀yin executive náà sì ni àwọn èèyàn lára nígbà tí wọ́n fẹ́ sún wọ́n padà lẹ́yìn lọ́rọ̀ wọn lọ́rọ̀ ẹ̀mí yìí ọ̀dà.
أقبل على الروح واستكبر فضائلا.
Ẹ̀ka ní àbáyé tó ń gbẹ́gbẹ́ kúlọ́ọ̀nù lóṣù 6, ẹ̀ sì ń gbé fún àwọn ẹ̀sìn sàlẹ̀ nítorí kó jẹ̀ nítorí kó sòrò ọmọ ẹgbẹ́ kan alága ẹ̀.
وانتبهوا إلى بالجسم إنسان.
Ẹ wá àwọn tí wọ́n máa bá yín sọ̀rọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ máa bẹ̀rù Ọlọ́run, bẹ́ẹ̀ kàn ní bí àsán olóyè ẹgbẹ́ tí ò ṣe dáadáa sáwọn ọmọ ẹgbẹ́.
فانتبهوا إلى بالجسم إنسان.
Gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́, ẹ̀yin náà wá ń gbọ́mọ lẹ́yìn rẹ̀, orí ilé kò sólóyè kan tó lè ṣàṣeyọrí tọmọ yẹn náà bá kún lọ́wọ́.
Allah.
Ẹ̀yin ọmọ ẹgbẹ́ orílẹ̀-èdè ní ìsìn ẹ̀, bàbá ìmọ̀mọ̀ Ògbómọ̀ṣọ́ wọ́n tò wọ́n ta wọ́n nà wọ́n lọ́rọ̀, wọ́n nà wọ́n lọ́rọ̀ rẹ̀ ní tí wọ́n wà sí fún wọn. Òpònú lẹ lòmí, wọ́n nà lọ́rọ̀ ní ọ̀nà gbé káàkiri kò ní sọ pé wọ́n ṣe wá sí fún wọn.
يا خادم الجسم كم تشقى لخدمتي.
Ẹ̀yin ọmọ ẹgbẹ́ ẹ̀ rẹ́rìn àbí ẹ máa rẹ́rìn. Ẹ bá wọn náà wọ́n fún ẹjọ́ pàdé náà lè kó àwọn ọ̀bẹ ti ṣe tó bá dìgbà tí.
أتطلب الربح مما فيه خسران.
Torí ẹ̀ ẹ ràn wọ́n lọ́wọ́ tààwánù. Ṣáà tá a máa ń sọ fún pàǹpẹ́ kínní kan ní àjọṣepọ̀, àjọ ń ṣe ni. Cooperative, àjọ ń ṣe kí ni o, àjọ ń ṣe ni. Ìntẹ́yìn ń ṣe làwọn náà ń kún lọ́wọ́, ìntàwọn ń kún lọ́wọ́ lẹ́yìn náà ń ṣe. Ẹ̀jọ́ ń ṣe ni. Ẹ̀yin náà ṣe dáadáa pẹ̀lú àwọn aṣáájú yín. Ẹ gbé ètò tó dáa kalẹ̀, ẹ fún wọn nímọ̀ràn tó dáa, ẹ jọ gbàmọ̀ràn ara yín, ẹ jọ bára yín ṣe dáadáa kẹ́ ẹ lè jọ jèrè ẹ̀. Ǹtẹ́ ẹ bá jọ dábẹ̀ náà lẹ́jọ́ máa pín bọ́ọ̀ bá dáa tó ń bá ń yọjú kò ní rí nǹkan pín jọ tí wọ́n bá ń pín.
Allah.
Torí ẹ̀, mo kí yín pọ̀, Ọlọ́run má fi tọdún ní ìṣàṣemọ́ fún yín.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Àwa ń lo Ògbómọ̀ṣọ́ nù. Sọ pé kò ní í dẹ́kun lọ́la.
Àmín Ọlọ́run.
Kò ní dẹ́kun lọ́la. Gbogbo ohun tó jẹ́ ìdùnnú òní. Kò ní dẹ́kun lọ́la.
Àmín Ọlọ́run kò ní dẹ́kun lọ́la. Àmín. Kò ní dẹ́kun lọ́la. Àmín. Gbogbo tó jẹ́ ìdùnnú òní. Kò ní dẹ́kun lọ́la.
Mo kí bàbá wa ìmáàmù wọn tí wọ́n ṣe wá sí ẹlẹ́ẹ̀kejì nígbà ń bá dìde tán. Ẹ má bínú, mọ́ kọ́ yín ni o. Bàbá wa lè ìmáàmù Hamza Muhammadu Jami Animasa, wọ́n jẹ́ fún wọn lórúkọ wọn ní ìsinyìí ni. Ìmáàmù Ìtasá ní ìwájú local government. Mo kí yín pọ̀, Ọlọ́run kó má ṣàbá dúró tì í.
Àmín.
Ọlọ́run jẹ́ aláṣẹ pẹ́ o. Ọlọ́run jẹ́ aláṣẹ pẹ́.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Látàyàrí, mo kí pírẹsidẹ́ǹtì lẹ́ẹ̀kan sí. Ọmọ Ògbómọ̀ṣọ́ làwọn.
Àwọn.
Ilé Eléwùrò nílé wọn.
Lógbómọ̀ṣọ́.
Òkè Àgbẹ̀dẹ. Èyí máa sùn Ògbómọ̀ṣọ́ lásán.
Òkè Àgbẹ̀dẹ.
Òkè Àgbẹ̀dẹ nítorí pé tókè Àgbẹ̀dẹ nítumọ̀ pọ̀ gan.
Lágbolé bàbá wa ìmọ̀ọ́mú
Ọmọ Òkè Àgbẹ̀dẹ lèmi l'Ógbómọ̀ṣọ́. Ilé Ayílára àti ilé Eléwùrò àjọ pààlà ní ẹgbẹ́ kan náà lájọ wà.
Àyà fún wọn.
Ẹ ọ béèyàn bá mí tó mí nínú ilé Eléwùrò á máa gbọ́ ní Ayílára. Ẹ Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín.
Àmín.
Àmọ́ adé bí mo ti rí pé ohun àwọn Ògbómọ̀ṣọ́ gan ti pọ̀ bí.
Pọ̀.
Ẹ mo rò bẹ́yìn lẹ pé wọ́n wá àwọn màá mẹ́lẹ̀ mi nínú torí láti Ògbómọ̀ṣọ́ yìí, ọlọ́jọ́ ọdá fẹ́yìn náà.
Àmín, àmín.
Gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ ọlọ́jọ́ abáléláyọ̀.
Àmín.
Ẹ̀yin Ìsẹ́yìn tá a wá bá ọlọ́pàá wa dúró ti ẹ̀yin náà o.
Àmín.
Àti Ìsẹ́yìn àti Ògbómọ̀ṣọ́ Ọlọ́run nípa kankan jẹ́ mbẹ́.
Àmín.
Gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ ọlọ́jọ́ ọmọ dáa fún wa.
Àmín.
Orílẹ̀-èdè Nàìjíríà ọlọ́mọdé ọba jẹ́ subhana rabbika.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ẹlọ́kọ̀ọ́jà pariwo ọlọ́pẹ́ Allahu Akbar.
Ẹ̀fọn ẹni bá gbádùn bàbá wa ìmáàmù àgbà tilẹ̀ Ògbómọ̀ṣọ́ dáadáa, bá mi pé Ọlọ́run pé Allahu Akbar. Ọba tí ó ní kẹ́ ẹ gbéra lé pẹ̀lú bísímìlá. Ìdarí wọlé yín, Olúwàjẹ́ jẹ́ pẹ̀lú alhamdulillah nílò tẹ̀fẹ̀ rí. Ọba tó ní kẹ́ ẹ gbéra nílùú Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ débi Ìṣẹ́yìn lẹ́yìn àtàláfíà, ìdarí padà sílé yín, Ọlọ́run ló jẹ́ pẹ̀lú dòdò. Ẹ dákun ní panupọ̀ wa, àdúrà ní ọ̀rọ̀ bàbá wa ìmáàmù àgbàgbà lákòókò yìí. Gbogbo tí ń jẹ́ ogun ìjáde wọlé, Olúwa má jẹ́ ó tọ́ sí yín láíláí. Ẹlẹ́kùn ẹjẹ́ àjọ panupọ̀ kájọ ṣe bísímìláì ní ilá fi odidi kan. Aláriwo ni ká ṣe é. Bí wọn náà bá ti ṣe anábìwá Muhammad. Ó ní àdánlò alal khairi kafa'ilihi. Ẹni bá tọ́ka dáadáa kan sí yàn, á sàn án lẹ́sẹ̀ kóhun ló ṣe dáadáa náà ni. Gbogbo ẹni bá ṣe lè ilá fi yìí dáadáa, ìṣẹ́ Ọlọ́run ò ní kú olórí tiẹ̀ náà. Bisimilahi rahman rahim lè ilá fi Quraish ilá fi rihlata shita'i wa sayf. فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Mo kí kalẹ̀ bàbá wa, the second lecturer tèmi, bàbá wa Sheikh Hamza Animashaun, ọlọ́pàá jáde pé bàbá Magaji ọlọ́dẹ ẹ̀bá níláyọ̀. Àyè tẹ́ ẹ̀ tún lọ lọ́hùn ọmọ wọn ṣe ọlọ́pàá àbísọ̀ rẹ̀ sọ yín. Díẹ̀ dọ́hùn láyọ̀, díẹ̀ padà sílé láyọ̀, la hawla wala quwwata illa billah. Bí bàbá ìmọ̀ bá ti jáde lórí introduction wọn, màá sáré yanjú ìtókò. Mọ́ kí ọ̀nàrẹ́bù àwọn olólùfẹ́ àwọn ìmáàmù Ògbómọ̀ṣọ́ nù, ọlọ́wọ̀n níjó bàjẹ́. Àwọn Alhaji Abdulrasheed, àwọn nífẹ̀ẹ́ dáadáa, wọ́n nífẹ̀ẹ́ oríire lóríire tí wọ́n náà fi pọ̀, ọlọ́run oríire náà kọ́lẹ́. Ẹlẹ́kẹ̀ẹ́ bá mi ké sí ìyá wa Alhaja wa Animashaun Khadija, ẹlẹ́kọ̀ọ́ àwọn dà. Ìyá wa Animashaun Khadija, ọmọ rẹ ti tọwọ́ bọ̀. Ọ̀nàrẹ́bù, mo kí yẹn jẹ́ o. Alhaja Animashaun, Allahu Akbar. Olúwa ní ká fi yín hàn lórí dáadáa. Gbogbo àwọn tá ẹjọ́ fẹ́ pọ̀ ọ̀dùn láti fi wọ́n hàn. Mo ti wá pariwo látàárọ̀ kan lẹ̀ pọ̀. 30,000 náà lẹ́ ń gbà lọ́wọ́ wọn. Àwọn sì kọ́kọ́ fi 10,000 lẹ̀. Lọ́wọ́ tí yín náà, Olúwa ní ká fi yín hàn. Ìlú lè fẹ́ fi ṣáájú.